Lọ́ọ̀yà tó ń kódùn tí sùtù ẹ̀ ń kódùn, lọ́ọ̀yà tó yẹ kó máa ta tábà àbí kó máa bá wọn gbúrò tó bá ń ṣe ayé free education àti àwọn school Jákàndé, ṣé àwọn lọ́ọ̀yà yẹn máa ní ó ti máa lè sọ pé òun lọ school àbó òun máa sọ pé òun lọ́ọ̀yà? Ẹni tó yẹ kó wá bí kọ́kọ́ máa sọ pé, "Ah, Adamu, ó yá, lọ mú ewé àkókò kó gún mọ́ ewé apẹ̀pẹ́." Lọ́ọ̀yà orí opportunity, ó wọnú studio tí ó wọ̀ rí, ó wá pé, "Ah, ìwọ náà, ṣé ó gbọ́ àwọn kan tí àwọn Gani Fẹ́yìn Fálànà ń gbádùn lélẹ̀, gbádùn lélẹ̀?" Because ibi táwọn ọlọ́pàá ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Now, nínú statement tó wá kọ, olórí gbogbo investigation yẹn tọ́lọ́pàá máa béèrè ni pé, now, ta ló pe nọ́ọ̀sì wá? Then báwo ni nọ́ọ̀sì ṣe kúrò ń bí ń jọ yẹn? Ta ló ní kó máa lọlé? Kó wá sọ fún wa. We need to see a statement ńgbà yẹn, ibi tó ti sọ fún ọlọ́pàá pé bàbá Mohbad ló ní kó máa lọlé. Tí ò bá ti sọ ńgbà yẹn and she's saying it now, then she is a terrible criminal. Ṣé o ti yẹ yín kọ́ mọ̀ sọ?
Ẹ tún jẹ́ kí n bá yín fi kún bóyá kẹ́yìn tún lò ó. Wùmí tẹ̀lé àwọn dé police station, wọ́n jọ dé mọ́ṣúárì ni. Now, kí ló dé tí Wùmí, nígbà tó mọ̀ pé ṣe ni wọ́n pa Mohbad, kí ló dé tí Wùmí ò pariwo ní police station ní ìjọ́ yẹn tí bàbá lòun fẹ́ lọ sí yẹn? Kí ló dé tí Wùmí ò sọ fọlọ́pàá pé ẹ má pé wọ́n fẹ́ lọ?
Àní Àní ẹ̀yin lọ jìnnà. Bàbá, ìgbà tí bàbá tiẹ̀ ṣẹ̀ dé nìyẹn. Àwọn tí ó wà important fún ọlọ́pàá, tó dẹ̀ wà important fún ìjọba Èkó to establish and know, tí judge gan máa wò pé, "I need to know who I'm dealing with." At the point, wọ́n máa ṣàbèrè lọ́wọ́ ẹ̀ ipe nọ́ọ̀sì wa treat ọkọ ẹ̀, ìwọ ló lè béèrè lọ́wọ́ ẹ̀. They cannot ask any other person tó gbé nílé. In fact, wọ́n lè béèrè lọ́wọ́ Àdúrà. Àdúrà is not going to be responsible for Mohbad. Ìwọ ni ìyàwó, ìwọ ni òfin sọ pé ìwọ ni ó wà pẹ̀lú ẹ̀. Tọ́ba ló ń lọ kútú ẹ̀yìn, ẹjọ́ ń lọ. Tọ́ba nínú ilẹ̀ ló fẹ́ máa gbé, ẹjọ́ ń lọ ni. Ìyẹn ló fi jẹ́ pé o ní right sí gbogbo nǹkan ẹ̀. Now the question is this: afẹ́rí, the police will now come back. We have to meet with the now show us in your statement where, when they ask you or how did the nurse bó ṣe kúrò ní ibẹ̀ yẹn, aláti níbi tó ti kọ́ síbẹ̀ pé my, because kò sí bóyá fẹ́ rí, ọlọ́pàá máa béèrè. Tí ọlọ́pàá ò bá ṣe investigation débẹ̀ yẹn, that means pé àwọn kan ti gbẹ̀bọ̀dẹ̀ tipẹ́. Definitely àwọn ọlọ́pàá ló fẹ́ dáwọ́ bò. So the police will now go back and say, ẹ ṣó wa ń bi tí ó ti ẹ ti béèrè lọ́wọ́ ẹ pé ẹni tí nọ́ọ̀sì yẹn, ta ló ní kó máa lọ? Because kò ń ṣe kó yẹ múlẹ̀. That means it's either she ran away or somebody asked her to go. So tí ó bá ti sínú statement, bàbá ò sí mbẹ̀, bàbá ò lè kọ statement pa nurse. Now, ìwọ tí wọ́n náà wà ń bẹ̀ tí ọlọ́pàá invite ẹ tán, interrogate ẹ, torí pé ó yẹ kọ́ suspect ló yẹ kọ́ sọ́dí ìgbà yẹn, wọ́n fọwọ́ ra lórí. Now the question now is this: when you are asked about the nurse whereabouts, ta ló ní kó máa lọ, how did she left the place on that day, and didn't you, gbà tí bàbá ọkọ ẹ dé, kò sí bóyá ìfẹ́ rí, you won't have to see the nurse. So ní tí o bá ti sínú statement yẹ, then she lied, she's lying against the baba pé baba ló ní kí nurse máa lọ, because tó bá yẹ kí baba ló ní kó máa lọ ni, it must reflect in her witness statement that nígbà tó dẹ̀ di bàbá ọkọ òun dẹ̀ di, wọ́n ní àwọn ò ní kankan ṣe pẹ̀lú nurse yẹn. But láàrin èmi àti yín, on a very good day, ṣó possible gan ẹni tó bímọ ẹ̀ kọ́ wá ní nọ́ọ̀sì ló gún ọmọ ẹ̀ lábẹ́rẹ́ pa, tí ò mọbi tí nọ́ọ̀sì wá, tí ò rí nọ́ọ̀sì rí, tí wọ́n gun òrírí ìwọ ìyàwó á kàn sọ pé àwọn ò ní business pẹ̀lú nọ́ọ̀sì, kí nọ́ọ̀sì máa lọ? Ta ló wá fẹ́ ní business pẹ̀lú? Delete ẹni àwọn tó máa delete àwọn tó máa lọ. Bàbá wa débẹ̀ bá kòròfo. So kí ni bàbá fẹ́ lọ sọ́n court? Kí ló fẹ́ sọ fọlọ́pàá? And that is where we are going to be looking into now. The police, why did you do this to this young guy? Ó ti kú sí, ṣé nǹkan tó yẹ kẹ́ ṣe fún rẹ̀? Ṣe lè gbàdúrà òwúrọ̀ ẹ̀kọ́ ṣe fọmọ yín? Ẹ wà ń position ọlọ́pàá, ẹni ká máa bẹ̀rù yín, ká fiṣẹ́lẹ̀ fún yín. Ẹ wo ohun tẹ́ ṣe pẹ̀lú ẹni ẹlẹ́ni. Kò ń ṣe àjòjì náà, kò ń ṣe àrè, kò ń ṣe ẹranko, èèyàn nínà. And then you didn't even check about the way and then investigate. Ẹ béèrè whereabout nurse. Tẹ́ bá dẹ̀ béèrè, show us the document in your investigation. Èwo nu wọn ló sọ bí tí nurse wà fún yín, ọba òní nurse ṣe lọlé? That means there was no investigation or nothing láti bẹ̀rẹ̀. Ẹ kò fi ìyà jẹ gbogbo àwọn tẹ kó yẹn ni. So Wùmí kọ script, èèyàn kan ló bá sọ pé àwọn wo lórí palẹ̀ ibo la lè gbọ́rọ̀ ìgbà.
Ẹ wá rò pé ẹjẹ́ àrò lọ sọ́dọ̀ Prime Boy, Naira Marley, gbogbo wọn yẹn ṣo ní ok, àwọn materials tẹ́tí lẹ̀ náà la máa lò àkọ́fikún ni. Wọ́n rò pé àtàwọn Naira Marley wọn ò lè fly o, wọn wọnú ilé yẹn o. Ta ló come in contact pẹ̀lú Mohbad? Gbogbo àwọn tó wà nílé oyè àwọn yẹn kúrò, ẹ̀rọ lọ sórí Prime Boy. And you deceive the constitution, you deceive the governor, you deceive the Ministry of Justice. And that's why we have to give kudos to the DPP. Nígbà tó ti ní bọ́ọ̀lù ṣe ń lọ sí pé ẹ wo bí nǹkan tó wà nílẹ̀ yìí lábẹ́ bó tilẹ̀ nǹkó rí, ìtìjú ló máa jẹ́ kọ́ wá káwa kẹ́ evidence nǹkan tó pa Mohbad kó jáde, kọ́ wá rí pé àwọn adé gbogbo àwọn tá a lọ ṣàjọlẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ kọ́kọ́ yọ gbogbo àwọn yẹn náà kúrò náà àti mọ bó ṣe ń lọ báyìí, particularly that phone tó múlẹ̀ sí command. Wọ́n mọ ohun tó wà nú ẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé mi ò ní gbà. Ó parọ́ kiri pé wọ́n ní kémi wá wò pé ní command yẹn wọ́n ti ní kémi wá. Ẹ wo lọ́ọ̀yà tó ń kódùn tí sùtù ẹ̀ ń kódùn, lọ́ọ̀yà tó yẹ kó máa ta tábà àbí kó máa bá wọn gún ọ̀sẹ̀ tó bá ń ṣe ayé free education àti àwọn school Jákàndé. Ṣé àwọn lọ́ọ̀yà yẹn máa ní ó ti máa lè sọ pé òun lọ school àbó òun máa sọ pé òun lọ́ọ̀yà? Ẹni tó yẹ kó wá bí kọ́kọ́ máa sọ pé, "Ah, Adamu, ó yá, lọ mú ewé àkókò kó gún mọ́ ewé apẹ̀pẹ̀." Lọ́ọ̀yà orí opportunity, ó wọnú studio tí ó wọ̀ rí, ó wáyé pé, ah, ìwọ náà ṣé ó gbọ́ àwọn kan tí àwọn Gani Fẹ́yìn Fálànà ń gbádùn lélẹ̀, òun náà bá sọ̀rọ̀ ẹ̀dí sẹ́ni ẹ kò sí bẹ́ẹ̀ náà. Òun tẹ́lẹ̀ ẹ̀ ń parọ́, ẹ̀ ń parọ́, òun tún rọ́tà òròbí ẹ̀ lọ́ fi ń di celebrity lawyer. Ẹ ò lè máa parọ́ kiri tí gbogbo public mọ̀ bí tó lọ kò wá ní káyé pọ̀ ilé níbo lọ́ ti fẹ́ rí ẹ, àfi torúkọ ẹ bá tún máa kẹ́rẹ̀. Ó lè mọ eré báwọn lọ́yà ṣe ń lórúkọ nìyẹn. Ó dàbí òun nìkan ló dá, ó dàbí òun nìkan ló make ẹ family wọn. Kúrò bọ́ báyìí, wọ́n máa gallop ní ẹ̀wọ̀n náà dandan, ọkọ̀ ń parọ́, ọkọ̀ ń parọ́ burúkú.
What one one?
Ẹ wo bí tí bọ́, ẹ wo tí gbọ́ yẹn sọ, ó ní first aid. That means pé first aid tẹ fún Mohbad was around 11 a.m. ní ìjọ Monday.
Bẹ́ẹ̀ni.
So that means pé kò ṣeṣe tó nídìí attention bẹ́ẹ̀ ní kò Ìjà tó ń jà lọ lubẹ̀ ló ti kàgbákò, torí tó fi lè jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ fún first aid tó ní díje bá mi nù nílé ṣẹ̀ fún first aid.
Attention.
Ṣé gbogbo ẹ̀jẹ̀ tó ń profusely yẹn kàn ń ṣàn lọ, wọn ò fún first aid, ó sì ń ṣàn títí ó kàn ń
DJ Bami ló ń bá wọn rán ẹ̀jẹ̀, DJ Bami ló ń rán orí rán ọrùn. Ló ń bá wọn.
Ìyẹn ni pé ẹni tó ṣe léṣe ò lè mójútó. DJ Bami yẹn ló kọ́kọ́ dóòlà ẹ̀mí ẹ̀. Gbà tó yá, wọ́n gbélé ńlẹ̀ ńbẹ̀ pé ọ̀gbẹ́ni filẹ̀. And at the end of the day, we don't have to deceive ourselves. Lábẹ́ bó tilẹ̀ òkó rí, bó ṣì wà lórí ẹ̀sẹ̀ fídíò tọyọ 3 seconds nínú ẹ̀, àwa lọ àpapọ̀ ẹ̀, ẹ̀ rí i pé jọ́ tí Mohbad kú ni.
And then kí ìjọba kí wọ́n gbìyànjú CCTV, torí according to Spending, ó ní ní ọjọ́ tí à ń sọ yìí tí Mohbad kú yìí, tí Mohbad ń jẹ pains, tó ń jẹ ìrora, ó ní Wùmí ń wò báyìí ni kò ṣe kankan.
Ah, ah, ànígbà tẹ́mi sọ fún ọjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ Wọ́n ní kò ṣe nǹkan kan, pé ó dájú ọmọ yẹn débi pé ó tún fún un lépè mọ́lẹ̀ ń bẹ̀ ni.
Nígbà tí mo sọ ń jọ sí tẹmọ̀ pé àwọn tí ò mọ̀ kan, mi ìmẹ́ni tó ti bú mi, mi ìmẹ́ni tó ti bú mi nígbà yẹn o, bóyá a ti dọ̀rẹ́ ń sì ṣèbọn ní mò ń parọ́ ni, nítorí pé mo dẹ̀ sọ, mo issue disclaimer, mo ní ẹrù wà lọ́wọ́ àwọn èèyàn o, ẹ má kọ̀ retí kémi báyìí ń gbé síta, ẹ lọ gbogbo ẹlẹ́yìn máa rí níta. And that is why I am grateful to the government of Governor Babajide Sanwo-Olu. Now they are standing neutral. Tí ẹ̀rí ńlá tó nípọn bá ṣẹ̀wá wọlé ń sìn, n tó kàn ń ṣe mí ń kàyéfì ni pé à ń láti gbárùkù ti coroner inquest. Òótọ́ tó wà nílẹ̀ ni pé gbogbo àfurasí, anybody tó bá furasí nísìn, kò ṣe ń lò ní kóòtù tí wọ́n ti tú àwọn Naira Marley lẹ́mọ̀, torí pé àwọn yẹn ń dúró de advice ni. Wọ́n dẹ̀ ti rí láti bí ọdún kan àtàbọ̀, wọ́n dẹ̀ ti dájọ́. Ṣùgbọ́n kóòtù tó ń gbé Spending lọ àti nurse, ó sì lè wúlò ńbẹ̀ tí a bá gbárùkù ti ara wa, tí a wà divided, torí pé ohun tó bá máa jáde ńbẹ̀ yẹn pẹ̀lú tí àwọn ọlọ́pàá bá máa ṣe extra, but ọlọ́pàá ló lè ṣe olórí iṣẹ́, because ní coroner inquest tá à ń bá lọ yìí, ẹni tó bá pè wá, ó fẹ́ wá rojọ́ ni. But tí ọlọ́pàá bá wọnú case yìí pẹ̀lú àwọn ẹ̀rí tó ṣẹ̀ ń jáde yìí, Wọ́n máa mú àwọn ẹ̀rí tó yanrantí àti ẹlẹ́rìí tó tún yanrantí jáde, tẹ́ni yẹn ò ní ní choice tí ò lè parọ́, because tọ́lọ́pàá bá sọ pé afurasí ẹ̀ nǹkan, wọ́n máa tọ pínpín ẹ̀. Wọ́n lè gbé onítọ̀hún kán gbé lọ́nú ilé ẹ̀, kán sáṣì ilé, kán wo kíní kan ọ̀tẹ́yàn bá ẹni tẹ́ ń sọ yìí, irúfẹ́ ẹni yẹn tó bá jẹ́ wá sí coroner inquest, adájọ́ kó tó lè sọ pé ẹ lọ wo fóònù ẹ̀, ẹ lọ ṣe kíní kan, tó bá dìlẹ̀ dìlẹ̀, it might be like, "Well, I want to come, I don't come. I want to say this, I don't say this." Wọn ò lè mú nípa. Kò yẹ yín, wọn ò ní lè mú nípa because gbogbo àwọn tó ń bọ̀ ní inquest, lábẹ́ òfin, witness ni wọ́n. Kò sí suspect nínú wọn, kò sẹ́ni tí a fẹ̀sùn kàn, kò sẹ́ni tí wọ́n pè lẹ́jọ́. They are only asking them to come and support and give account of what they know. Meanwhile, gbogbo ohun tí wọ́n bá tún wá múlẹ̀ ní inquest yẹn, bí DPP ṣe wò ó pé ìwádìí ọlọ́pàá lélẹ̀, ẹ kóyàn méje wá, nínú àwọn méje tẹ kó wá pé ọ̀nàwọ́nù kú Mohbad, ìgbà táwọn gbogbo ìwádìí yín, àwọn méjì péré la rí pọ́nì kankan ṣe ń bẹ̀. Tọ́ba rẹ̀ báyẹn pàṣẹ yẹn, kò sẹ́ni tó lè yí padà mọ́, torí òun adájọ́ yẹn ti tẹ̀lé. Adájọ́ rẹ̀ ti pàṣẹ, ó ti tú àwọn yẹn lẹ̀ pé ẹ lẹ́jọ́ ń bí, ẹ lẹ́jọ́ kankan lórí case, ẹ máa lọ. Àwọn méjì, ẹ lè gbé wọn lọ sí high court. Case tẹ̀fẹ́fà ó ti kúrò, ó ti lè ju ọ̀dọ̀ mi lọ. The same thing náà ni pẹ̀lú coroner inquest. Kò sófin tó sọ pé ohun tó bá rí ń bẹ̀, DPP gbọ́dọ̀ lo gbogbo ẹ̀. Wọ́n lè wò ó kọ́ yọ ìtọ́ máa yọ, but at the end of the day, ohun tó fẹ́ lò yẹn sìn, wọn lè lo kóòtù yẹn mọ́ because kóòtù yẹn ti ré kọjá lọ pé Spending àti nọ́ọ̀sì yẹn lọ. So kí nọ́ọ̀sì àmọ́ bóyá máa yọjú, àmọ́ bóyá kò ní yọjú. Ṣó tí yẹn àdẹ̀ tí ìmọ̀jọ́ tí DPP tó máa fi trial sí pé ó lè jẹ́ ọjọ́ Monday sí kọ́ kọ kíní jáde, charges jáde. Tó bá kọ charges jáde, ìjọ́ kejì wọ́n lè lọ gbá àwọn Spending. Ó lè jọ lansing charges máa jáde, count charges. Ó lè jẹ́ Tuesday. Tó bá dẹ̀ ti kọ́, wọ́n lọ gbé wọn nìyẹn, àwọn méjì, and then wọ́n á fix date trial. Ìjọba ìlà fẹ́ ṣẹjọ́, wọ́n á gbé wọn lọ sí court, wọ́n á gbé wọn lọ court yẹn. But tá a bá rí àwọn ẹ̀rí tó rí yanrantí, torí gbogbo bá ṣe wà ń sìn, tá a bá kàn ń ro lẹ́jọ́ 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 báyìí, tá a sáré pé kí gbogbo àwọn òtítọ́ tó ń jáde, kọ́lọ́pàá kọ́ padà sínú ìwádìí yẹn, kọ́ dẹ̀ ṣe kí ni, kọ́ lọ bá DPP pé a dẹ̀ máa bẹ, a máa ṣe fúnṣọ́. Iṣẹ́ wà nílẹ̀ gan fún wa láti ṣe o. Àwọn tí ò mọ ọmọ, iṣẹ́ wà nílẹ̀ fún wa láti ṣe. If not ni, But ẹ wo bí ọmọbìnrin yẹn, ẹ bá ń gbọ́ àgbákò.
Ẹ rí gbogbo tí Spending jọ jáde.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.